Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà, ẹ bá ń gbẹnu sí máìkì ẹni kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Yes sà, orúkọ yín?
Orúkọ mi ni Yísà Ọláníyàn.
Máìkì ilẹ̀ sọ̀rọ̀ sí.
Yísà Ọláníyàn.
Láti bo?
Láti Ṣàngó.
Láti Ṣàngó Ìbàdàn.
Yeah.
Tá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín?
Ìyàwó mi ni.
Àwọn ìyàwó yín lè wá gbé wá sórí afẹ́fẹ́?
Bẹ́ẹ̀.
Kí ló dé? Kí wọ́n ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe, ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀, so ó dẹ̀ ti da ọmọ lù mí tójọ́ 3 tí mò ń kó wọn lọ kó wọn bọ̀. Ó wá ṣe tán nísìnyí tí ó fẹ́ kú lọ́dọ̀ mi, ó wá lóun fẹ́ gbọ́ ọmọ.
Ẹ̀dó ẹ̀gbọ́n tẹ̀ sọ ni ẹni wọ́n da ọmọ lù yín láti bí ọjọ́ 7 mẹ́ta kan, ẹ̀yin lẹ́ ń kó wọn lọ kó wọn bọ̀, wọ́n wá fẹ́ kú lọ́dọ̀ yín, ẹjọ́ ń gbé náà ni?
A sì jọ ń gbé títí dalẹ́ náà ni.
Ẹ̀ kí wàá ní bó wàá lọ́wọ́ àdọ́mọ sí síbẹ̀, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni?
Èmi lèmi ń kó wọn lọ kó wọn bọ̀ káàkiri, òun náà ó lóun fẹ́ rìnrìn ẹsẹ̀ òun.
Ẹjọ́ ń gbénu ilé ni, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni?
Bẹ́ẹ̀.
Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Kápẹ́ńtà ni mí.
Ṣé ẹ kà àwọn ọmọ yín lọ ṣọ́ọ̀bù ni?
Mo máa ń kó wọn lọ ṣọ́ọ̀bù.
Ta ló ń wẹ̀ fáwọn ọmọ tó máa ń lọ sùkúù?
A jọ ń wẹ̀ fún wọn náà ni.
Ẹ̀ ń pín wọn wẹ̀ ni?
Ní òǹjọ́ tí ọba mi bá fẹ́ tètè jáde, káwọn ọmọ yẹn bá wọn bá létí, màá wẹ̀ fún wọn.
Ẹ̀yin lẹ́ wẹ̀ fún wọn? Ta ló ń dáná fún wọn?
Kò tiẹ̀ kò sí, mo ránjẹ fún wọn.
Ẹ dáná, ẹ máa ránjẹ fún wọn ni?
Ránjẹ fún wọn.
Ọ̀rọ̀ yín ò yé mi o. Ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹ sì jọ ń sùn sórí ibùsùn kan náà ni?
No.
Ìyàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
Bẹ́ẹ̀.
Kí ló dé?
No, yàrá pé méjì.
Ìyá pé méjì. Níbo làwọn ọmọ ń sùn?
Wọ́n ń sùn pẹ̀lú mi.
Ọmọ mélòó?
Méjì ń tèmi.
Mélòó ti hàn?
Mẹ́ta.
Mẹ́ta. Wọ́n ti bí kan tẹ́lẹ̀ kẹ́ tó fẹ́ wọn. Àti àwọn mẹ́ta wá ń sùn lọ́dọ̀ yín?
No.
Méjì tí yín ló ń sùn lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀.
Ẹyọ kan tí wọ́n ń sùn lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀.
Kò tí ì yé mi náà. Kò tí ì yé mi náà.
Bí ti báwo sà?
Ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jẹ, ẹjọ́ wà nulẹ̀ kan náà. Wọn ò dọmọ lù yín láyà nù. Ṣé báwọn náà ń tọ́jú ọmọ? Àwọn fẹ́ kù lọ́dọ̀ yín, wọ́n á fẹ́ kọ́ ọmọ lọ. Ẹ̀yin ẹni sọ pé wọ́n dọmọ lù yín láyà. Bí ẹni pé wọ́n ti fi yín lẹ̀, bóyá wọ́n ń lọ ibì kan, wọ́n á fẹ́ wá mo fẹ́ kọ́ ọmọ o.
Kò ráyè tọmọ ni.
Kò ráyè tọ́ ẹ ní ò ráyè tọ́ ọmọ.
Ó lé mi tẹ bá dàdúgbò wa náà nísìnyí, bàbá lọmọ wù ní wọ́n pè mí.
Bàbá lọmọ wù.
Yeah.
Ìyá ló bímọ, ṣùgbọ́n bàbá lọmọ wù. Ok, kí wàá lè wá fẹ́?
Ó lọ òun fẹ́ gba ọmọ.
Tó fẹ́ kọ̀ yín ni?
Ah, ohun tó mo rí náà ni.
Kí lẹ ṣe fún ọ lọ́ọ́ fẹ́ kọ̀ yín?
Ah, mi ò mọ tí mo ṣe.
Nígbà ẹjẹ́ lálẹ́ ní ìsìn, ẹ̀mí ìjọ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tẹ́ tún fúnra yín ní chájà, tẹ́ ń rẹ́rìn síra yín.
Mi ò mọ tí mo ṣe.
Ṣé ẹ̀ ń sojú ṣe yín gẹ́gẹ́ bí ọkọ ni?
Mo ṣe wọ̀n bá.
Wọ́n bá àti tinú àti tìta?
Bẹ́ẹ̀ ni mo Mo ń gbìyànjú tí n bá lè ṣe bẹ́ẹ̀.
Àbí tìta nìkan lẹ́ ń ṣe? Àti tinú àti tìta.
Bẹ́ẹ̀.
Ìyá mi.
Sá.
Ẹ bá ń gbẹnu sí máìkì. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Aṣáolú Mariam.
Ma?
Aṣáolú Mariam.
Aṣáolú Mariam.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Mo ń kiri.
Kí lẹ̀ ń kiri?
Kùnú.
Kùnú.
Bẹ́ẹ̀ni.
Kùnú, kùnú. Sáà ìdìbò lẹ ti ń ẹ máa ń kiri káàkiri?
Bẹ́ẹ̀ni.
Ẹ kiri débi rí o?
Èrè mi ò gbà bí.
Kò gbà bí. Kùnú. Ṣé kí n tí wọ́n ṣe sójú ilẹ̀ láìkì ní àyíbó eyelashes àbí kí náà ń pè? Àbí ẹ ṣé ẹ sọ̀rọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ láìkì ẹ̀?
Ṣé mi?
Ẹ.
Kò sí ní tá a láìkì.
Kò sí ní tẹ́ láìkì hàn. Ẹ gbọ́, kí ló dé tẹ́ ẹ fẹ́ kọ̀ wọ́n ní ìsìn? Kí wọ́n ṣe fún yín tẹ́ wá fẹ́ gbọmọ lọ?
Àwọn mẹ́jọ lórí ni wọ́n sọ. Tó bá sì fẹ́ ká mẹ́jọ lórí, ká mú lórí.
Ọmọ bó ní?
Ọmọ Ọ̀ṣun lèmi.
Ọ̀ṣun. Níbo lọ́ṣun?
Iléṣà.
Kí ló tẹ̀ lọ dìbò lọ́ṣun?
Èmi ò kí ń dìbò.
Ah, ẹ jẹ́ ní Ìbàdàn náà, ẹ ní dìbò lọ́yọ̀ State náà?
Mi ò tí mọ̀.
Ṣé ẹ ní voters card ni?
Mo ṣẹ̀ṣẹ̀ change ẹ̀ sí Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State. Ẹ tó bẹ́ẹ̀, ẹ ní dìbò kẹ ẹ ò tẹ́ bá dìbò, á gbà kùnú lórí yín ni. Ah, kí ló dé tẹ́ fẹ́ kọ̀ wọ́n? Kí wọ́n ṣe?
Wọ́n sọ pé bàbá lọmọ wù.
Ìyá lọmọ mọ́ bí.
Bàbá lọmọ wù náà lóòótọ́. Ọmọ ni wọ́n fẹ́ látọwọ́ mi, wọn ò fẹ́ yà.
Ẹ ṣé agreement tẹ́ ṣe nìyẹn nípìnlẹ̀?
A ṣe agreement bẹ́ẹ̀, bọ̀ sí ìrìn àjò ló gba bẹ́ẹ̀.
Ọmọ ni wọ́n fẹ́, wọn ò fẹ́ yà.
Bẹ́ẹ̀.
Ẹ ṣáà wò.
Nígbà tí àwọn jẹ́ onídàádúró àbí bò máa ṣe sọ. Wọ́n ti marry tẹ́lẹ̀, wọ́n marry tẹ́lẹ̀, kò sọmọ.
Oníbìsí wọ́n ti bímọ rí. Wọn kò sọmọ. Ẹ̀yin lẹ làwọn lágànnù.
Tá a bá sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀ kọ́ àbí bàbá? Ẹ ṣeun.
So ìgbà tí èmi àti wọn jọ mọ́ra, wọ́n sọ fún mi pé àwọn fẹ́ wò bóyá àwọn ní nǹkan ń ṣe àbí ìyàwó àwọn. So nígbà yẹn wọ́n á sọ fún mi pé tí èmi bá fi lè bímọ, tèmi bá ti bímọ, àwọn ò ní fẹ́ ìyàwó àwọn mọ́.
Mọ́.
Èmi nìkan.
Ìyàwó sì wà lọ́ọ̀dẹ̀ wọn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí wọ́n mọ̀ yín, ẹ ti ń kiri kùnú náà lẹ́ ń kiri.
Bẹ́ẹ̀ ni, mo ń kiri kùnú, but ní ẹ̀wọ̀n ìgbà tá a jọ ń rìn, mo stop ẹ̀, mo lọ ń ṣe stylist ní Ṣàngó.
Stylist kí ni?
Fashion designer.
Fashion.
Yes.
Ok.
So ìgbà tí mo stop ìgbà tí oyún wá wọ̀, mo wá stop iṣẹ́ yẹn, mi ṣe mọ́. La fi jọ rìn ìrìn àjò yẹn. So nínú ìrìn àjò yẹn.
Tí wọ́n wá padà léyàwó wọn, ìyáálé wọn?
Wọ́n lé. Nínú ìrìn àjò yẹn ṣá, ṣáàjọ rìn àjò rìn, ìyáálé wọn wá ń disturb mi bákan bákan. Àwọn yẹn wá ní kí n kúrò ní environment bẹ́ẹ̀. Mo wá kúrò, mo wá gbolódó lọ. Tí mo fi bímọ yẹn, ní olódó tí mo wà yẹn, wọn dọ́kọ mi mọ̀. Wọn mọ̀ bóyá mo lọ́kọ. Èmi nìkan mo dá wà ńbẹ̀ títí tí mo fi bímọ.
Lẹ dọ́mọ. Oṣù mélòó lẹ lóyún tẹ fi ń gbé olódó tí wọ́n fi yọjú sí yín?
Kì í ṣe pé wọ́n yọjú báyẹn, bí ẹ̀kọ́ kan, bí alẹ́ á kàn sáré wá, á dẹ̀ lọ.
Wọ́n á kàn yọ wá. A yọ wá àti wọ́n sùn mọ́jú?
Rárá.
Wọn kì í sùn, wọn ò sùn dandan rí tẹ fi bí wọn.
Bẹ́ẹ̀, tí mo fi lóyún tí mo bímọ, àjọsùn pọ̀ rí.
Ah, ah. Ọmọ ò lè jọ wọ́n nù.
Ah, ló dàbẹ̀ ni pé wọ́n pọ̀ lẹ̀.
Ẹ̀ẹ́n, ah. Ok.
So níjọ́ tí mo tó bímọ làwọn èèyàn tó mọ̀ pé àṣé obìnrin tiẹ̀ lọ́kọ. Aṣáàjọ ń ṣe bẹ́ẹ̀.
Ṣé wọ́n ṣàwá ṣe kó mọ?
Lọ́jọ́ tí mo bímọ, ọjọ́ tí mo bímọ, ọjọ́ yẹn náà lọ́lọ́ àárọ̀ ọjọ́ tó máa sìnkú mọ́ tó padà wá. Wọ́n ò sìnkú, máa kàn fún lórúkọ lásán ni.
Fún lórúkọ. Ìyẹn àkọ́kọ́.
Yes.
Ìkejì náà ńkọ́? Ṣé bẹ́ẹ̀ náà nìkejì náà ṣe rìn?
A ṣe kejì.
Ẹ ṣe kejì. Bóyá ẹrù ìyáálé wọn ń bà wọ́n.
No, ìyáálé náà padà bímọ.
Nígbà tẹ́yìn bí àkọ́kọ́ tán?
A jọ bímọ nígbà kan náà.
Ìyẹn àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹ̀yin lẹ kọ́kọ́ lóyún?
Bẹ́ẹ̀ni.
Káwọn tó lóyún.
Bẹ́ẹ̀ni.
Orí ọmọ ló fọmọ wáyé nù.
So a jọ bímọ nígbà kan náà. Lẹ́yìn ìgbà tí mo bí àkọ́bí yẹn, pẹ̀lú gbogbo wàhálà àti ìṣòro àti gbogbo ẹ̀, mo stop pé mi ì ṣe mọ́. But àwọn family bẹ̀ mí gbogbo ẹ̀, wọ́n ní kinní kan ni mo fà padà bí ìkejì. Ọjọ́ tí mo lóyún kejì, àjọ sí papọ̀ náà. Mo wá pè wọ́n pé mo máa lóyún, ẹ sọ pé ẹ̀yin ò fọ́mọ. Nígbà tẹ́yin nídìí oyún, èmi ò lóyún. Èmi wá rí pé torí ìyáálé ti lọ. Nígbà tó gbọ́ pé èmi bímọ àbí nǹkan kan ṣá, ó lọ.
Pẹ̀lú oyún nínú?
Irọ́, òun náà ti bímọ.
Ó ti bímọ.
Ó lọ nígbà tó gbọ́ pé èmi bímọ, ó lọ. Ìgbà tó wá tó bí 3 years àbí 2 years, mo máa ń gbọ́ nígbà mi pé ìgbà tó ọmọ yẹn pé bí 2 years, mo gbọ́ pọ́n jọ padà tira, wọ́n jọ ṣe gbogbo ẹ̀, kó kan mí. Ó tún lọ, ó máa ń lọ, ó máa ń dé, ó máa ń lọ, ó máa ń dé, ó máa ń lọ, ó máa ń dé. So ìgbà tí mo wá lóyún ẹlẹ́ẹ̀kejì yẹn, bí mo ṣe wá lóyún yẹn, mo wá sọ fún un pé mo lóyún, ẹ sọ pé ẹ̀yin ò fọmọ, pé kémi lọ ṣẹ́yún, pé torí ìgbà tẹ́yin nídìí oyún, èmi ò lóyún gbà yẹn. Ìgbà tẹ́yin ò wá nídìí oyún mọ́, tíyàwó yín ti dé, lèmi wá sọ pé èmi lóyún. Lọ́jọ́ yẹn mo pe mummy wọn, mo ṣàlàyé fún mummy wọn, mummy wọn ní kí mọ́ dá wọn lóhùn, wọn mọ nǹkan tó ń ṣe ni. Mo ṣáà fi lóòótọ́ mo attend láti ṣẹ́ oyún yẹn, but ọmọ yẹn kò ṣẹ́ ṣá. Kò sí nǹkan tí mi ṣe sí, ọmọ yẹn ò ṣẹ́.
Kò ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ẹ̀mí mi fẹ́ lọ sí ni mo foyún yẹn sílẹ̀ tí mo fi bí. Látìgbà tí mo ti wá bí ọmọ yẹn náà, mi enjoy rárá. So ó ti sún mi, mo ti táyà.
Ọmọ ọdún mélòó làwọn ọmọ yẹn?
First one is 7 years, second one jẹ́ 3 years.
7 years and 3 years.
Yes.
Ilẹ̀ wa ní ẹ fẹ́ kú lọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì fẹ́ kọ́ ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, bàbá, kí ló dé tẹ̀yin náà ṣe bẹ́ẹ̀?
Ẹ ṣe. Bọ́n ṣe lè rojọ́ nù ní nígbà tó bí ọmọ alákọ̀ọ́kọ́, ilé tá a wà ní Olódó, mo máa ń lo ọjọ́ 3 lọ́dọ̀ tiẹ̀, ọjọ́ 3 ní Ṣàngó.
Ṣùgbọ́n ẹ̀ ní sùn bẹ́ẹ̀?
Mo máa ń sùn bẹ̀.
Ẹ gbọ́.
Torí pé
No, ìgbà tí mo wà nínú oyún ni mo sọ.
Nínú oyún ẹ, kí ló dé?
Nínú oyún náà ni, nínú oyún gẹ́gẹ́ tí báyìí, tó bá jẹ́ bí irọ́, a lè pe àwọn tán wà ń bẹ̀. Bàbá landlord ní àwọn ọ̀fẹ́ gbà torí òun lọ wálé lóníbẹ̀ ló ń fẹ́ máa gbé. Ńgbọ̀ wá rí ilé ń bẹ̀, bàbá landlord nígbà tèmi wá dé bẹ̀, kò tí ì kẹ́rù gan tán tí àfijọ́ lọ. Bàbá landlord wá ní à nítorí kó àwọn balẹ̀ ní eléyìí o, pé ẹni tó gbóyún wá gba ilé lọ́dọ̀ àwọn, pé ó bá àwọn lẹ́rù gan. So pé nígbà táwọn ti wá rí ọkọ ẹ̀ báyìí, wọ́n sì gba nọ́mbà mi. Látìgbà náà, màá lọ́jọ́ 3, ọjọ́ 2. Even ọ̀gá mi kan wà ní Ẹ̀rùnmu tí mo máa ń bá ṣiṣẹ́. Níjọ́ tó bá ti níṣẹ́ báyìí, kọjọ́ odidi ọ̀sẹ̀ kan, oṣù kan, tí n bá ti wà ní Ẹ̀rùnmu yẹn, Olódó ni màá bẹ́ sísì títí ń sìn báyìí. So bó ń ṣe rojọ́ títí tiẹ̀ ó nìyẹn títí tó fi bímọ. Lóòótọ́, ńjọ́ tó bímọ, mo wà tó ọjọ́ tí jọ́ kẹjọ tí yẹn bímọ ìlú àṣenímì yẹn lénìí ló ń bímọ tiẹ̀ gẹ́gẹ́ ní ọ̀la gẹ́gẹ́ tí bẹ́ẹ̀ yẹn. Mo wà ní Ṣàngó, iná pè mí yí pé
Ìyáálé bímọ ní Lénìí.
lénìí báyìí. Àṣenímì ìyálé lénìí.
Lẹ́nìí. Àwọn wá bímọ ní Ní ọjọ́ Ọjọ́ kejì síra wọn.
lọ́la. ọjọ́ kẹsàn-án. Ọjọ́ kẹsàn-án.
No, ẹ ṣe ní mi ìyáálé lánàá, àwọn bímọ lẹ́nìí náà ni.
ọjọ́ kẹsàn-án. So ẹni wọ́n pè mí kó bímọ, ẹ̀yìn sì fi torí ẹ̀ kí n fọdún ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ tí báwọn. Nígbà tó lóyún ẹlẹ́ẹ̀kejì, àti kúrò níbi ilé yẹn, àti gbalé mi. Ilé tá a wá gbà, ìyáálé ti lọ nígbà yẹn o, you understand? Ilé tá a wá gbà, bá a ṣe gba ilé tá a sanwó báyìí, ó ní àwọn lédè náà ní àwọn ti ta ilé kí gbogbo everybody kú. Àwa dẹ̀sẹ̀ sanwó lóṣù tá a sanwó yẹn, tá a wọlé náà ni àwa ti sanwó àṣẹ kò dé ní bá a ṣe ń kẹ́rù dé náà lẹ́ ń sọ̀rọ̀ yìí. Kí la fẹ́ ṣe? Wọ́n láwọn ò dò wá padà. Àwọn yòókù sá ojúlé mẹ́jọ yẹn, àwọn yòókù wọ́n pack ẹrù wọn, àtẹ̀ntọ́ jẹ́wọ́, àtẹ̀ntọ́ jẹ́wọ́. Ó wá kà wá nìkan níbẹ̀ pẹ̀lú oyún tó oyún sẹ́kọ̀ọ́hún bẹ́ẹ̀ tó lóun níyẹn tó ní mìndọ́dọ̀ òun yẹn. So èmi àti ẹ̀ lájọ wà ní ojúlé mẹ́jọ látàárọ̀ títí dalẹ́. Ìgbà ọ̀pọ̀ ìgbà míì mi ní lè wá ṣọ́ọ̀bù torí mi ní lè fi sílẹ̀ títí yé sìn báyìí. So ńgbà tó Ọlọ́run sì bá wa sọ, àdúpẹ́. Before ọkọ yóò tó wá sọ, ọ̀rọ̀ ti change láàrin àwọn onílé àti tí àtìkà, wọ́n ti gba èrò sí ilé padà. So but ìyáálé ti lọ́n tiẹ̀, yóò mú wà permanent lọ́dọ̀ rẹ̀, tó jẹ́ pé ńgbà tó di pé àwọn onílé wa ń threaten wa pé kásá kúò nínú ilé ni, pé àwọn ò fẹ́ wa nílé mọ́.
Bàbá.
So òun la fi dèrò Ṣàngó.
Ẹjọ́ wa ń gbé báyìí náà.
Àjọ wa ń gbé láti gbà.
Ìyá, kílẹ̀ ò pé wọ́n lè ṣe? Because ọmọ ọdún 7 àti ọmọ ọdún 3 kì í rọrùn láti jẹ́ pé kéèyàn máa dá wọn tọ́. Kí làwọn kan tó ń ṣe tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí, tó yẹ pé tábàjọ yanjú ẹ̀, tájọ múra wa lóhùn, tí wọ́n dẹ̀ yàtọ̀, tí wọ́n dẹ̀ wọ́n ó káfàró lórí ẹ̀, tẹ́sí jọ máa gbígbé ayé àlàáfíà lọ, torí àwọn ọmọ yẹn ni?
A lè jọ gbé mọ́.
Kí ló dé?
Mo bó máa ṣe sọ, mo lẹ́mìí ara mi lò.
Kí ló dé tó?
So a lè jọ gbé mọ́.
Kí ló dé tó fi jẹ́ pé Ọmọ lẹ fẹ́ tẹ́yìn náà fẹ́ yàwó. Ìyàwó nìyẹn, ó yẹ kí yẹn nífẹ̀ẹ́ obìnrin pé tẹ̀ nífẹ̀ẹ́ obìnrin.
Mi ń kọ́ o, mi ń kọ́ o.
Ẹ nífẹ̀ẹ́ wọn.
Mo nífẹ̀ẹ́, tí n bá nífẹ̀ẹ́ rẹ̀, mi lè má wá settlement. Tí n bá nífẹ̀ẹ́ rẹ̀, mi lè gbogbo kí n má kọ́ mọ́ bá a sí ọ̀ràn ẹni gbogbo settlement tí mò ń wá yìí.
Ẹ̀mí ilẹ̀ nà wọn?
Mi ná o.
Ẹ̀ nà rí?
Mi lọ́yìn ọjọ́ tí mi sì ná náà tó gé mímú yìí jẹ.
Eh?
Mi sì ná náà.
Wọ́n máa rán imú yìí ni.
Wọn àti ẹran.
Wọ́n rán.
Ọlọ́run ní kò san bẹ́ẹ̀ ni.
Ọ̀sán.
So mi kì í dẹ́ ṣe pé mo nà.
Ó ti sú. Kí lẹ ṣe fún wọn tó fi gé yín jẹ?
Mo jí jáde, èmi mo máa ń gbọ́ ọmọ lọ sí school everyday, màá náà máa gbé wọn dé lálẹ́. Saturday náà máa kó wọn lọ ṣọ́ọ̀bù náà ni. So mo wá jí jáde ní ọjọ́ yẹn, so mi mọ̀ pé máa pẹ́, àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan wáyé lójú ọ̀nà lára tí mò ń gbé káàkiri. So kí n tó wá dé, ó ti bá ń kó àwọn ọmọ yẹn lọ sí school, kò dẹ̀ bá mi kó wọn lọ rí. Mo dẹ̀ mo ṣe délé, mo wá, ah, èmi ọkàn bá wọn, mo ní, ah, Ọlọ́mọ ṣeun o, tí ìyá ẹ̀ tiẹ̀ ti bá mi kó àwọn ọmọ yìí lọ school, tó bá ti dé kí n yá fún un ní owó transport ẹ̀ tí mò ń rò lẹ́mìí nù, tèmi náà fi sáré bomi sára tí mo fi sinra kí n máa jáde lọ báyìí. Mo kàn pàdé ẹ̀ ní bó ṣe bẹ̀rẹ̀ sí képe mọ́ lẹ́nu. Èmi tiẹ̀ wá sáwàdà pé, à, ìwọ arábìnrin mọ́tò fi lè sẹ́wọ́ ẹ ọwọ́ láàárọ̀ kùtùkùtù, lọ sọ ara rẹ, lọ sára. Bó ṣe gbá ọwọ́ mi báyìí, ìgbà ló gbé ilé mi ní ọrùn orí ọyàn báyìí. Ah, kí n gbá ẹnu ẹ̀mú báyìí, kí n yẹ báyìí, tó gbẹ́nu báyìí, ó gbé ilé mi nímú ni.
Imú sì rèé àwọn.
So kì í dẹ́ ṣe pé níjọ́ náà inú sì mi bí débi yìí pé mo lè dáràn lóòótọ́. Mo lọ mọ́lọ́pàá.
Ah, tí ó kéwkéw tí ó máa dún ká àwọn.
Mo lọ mọ́lọ́pàá ńjọ́ náà pé kán bá wa settle ẹ̀, torí inú sì mi bí ńjọ́ náà gan, ṣùgbọ́n gbà Àmì ìná mi ná o.
Ẹ nà wọ́n jọ náà. Ok.
So,
Àǹtí.
Sá.
Àǹtí.
Sá.
Àǹtí.
Mo ń dá yín
Ẹ wojú mi, ẹ wojú mi lẹ́ẹ̀kan sí.
Mo wò ó.
Ẹ ṣe rí tí ogun tó ṣe náà lè ti sọ yẹn, àbó tó kù?
Ó wò ó, ti tán.
Wọ́n wulẹ̀ ti sú yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lọ́kùnrin míì tẹ̀lé fẹ́?
Rárá.
Ìta náà wulẹ̀ dáa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì gan tó níyàwó àti ọkùnrin míì gan ó ń wá ẹni tí yóò bá máa bá tọ́jú ìyàwó ẹ̀. Kò sí àwọn tó àwa tá a wà responsible ńlẹ́ àtó nǹkan mọ́ nínú ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ọkùnrin bá jẹ́ pé ká máa tì wọ́n lọ́gbọ̀n báyà wọ́n mọ bàbá wọn, ṣùgbọ́n sí wọn kì í tọ́jú ọmọ wọn ni?
Rárá o.
Wọ́n ń gbìyànjú tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
A lè parí ẹ̀.
Àwọn náà ti sọ bàbá.
Ǹjọ́ wo ló sọ?
Ọmọ ni àbí bàbá lọmọ wà, bó la ṣe ń sọ.
Wọn sọ bá ń sin o.
Ọ̀tọ̀ ni pé mo fẹ́ ẹni yìí gẹ́gẹ́ bí ìyàwó mi, ọ̀tọ̀ ni pé mo fẹ́ ẹni yìí kó lè bímọ fún mi.
Wọn ò yọjú lé yín ni?
Wọ́n yọjú. Mo fẹ́ ẹni yìí kó lè bímọ fún mi ló wà láàrin àwọn méjèèjì, kì í ṣe pé mo fẹ́ fẹ́ ẹni gẹ́gẹ́ bí ìyàwó mi.
Ìgbà tán wá fẹ́ yín kó lè bímọ fún mi yẹn now, ìfẹ́ yẹn wá padà ó kó bẹ́ẹ̀, ó metamorphose sórí pé mo fẹ́ fi ọ sílé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn mi, ẹ̀yinjú mi, ìfẹ́ ayé mi.
Rárá o. Rárá o. Rárá o. Lóòótọ́ nígbà tá a bẹ̀rẹ̀, bí ẹni pé mo fẹ́ fẹ́ ọ gẹ́gẹ́ bí ẹnì kejì, but nígbà tá a dá àárín ọ̀nà ló yẹ kó yé mi
Kò sígbéyàwó tí kì í rí bẹ́ẹ̀.
Ó yàtọ̀ síra wọn.
Mọ́mí, kò sígbéyàwó tí kì í rí bẹ́ẹ̀. Ah, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fẹ́, máa bá àìmọye àwọn tí wọ́n ń ṣe tẹ́ pé ẹ kàn máa rí pé ojú sánmọ́ ó kàn dúdú lẹ́ẹ̀kan náà ni pé, ah, ó dẹ̀ sọ báyìí, ó sọ báyìí. At the end of the day, wọ́n ó padà sọmọ olókùú bẹ́ẹ̀ ni wọ́n ní símọ́kù rẹ̀. Gbogbo ayé ló ń bẹ̀yìn bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọ́n ní a máa bẹ̀yìn ni.
Èmi náà bẹ̀ wọ́n.
Wípé
Kọjá ẹrẹ́ mi ṣe ìyá ọmọ mi.
Tí wọ́n máa ń fa wàhálà ni nítorí wọ́n pé rẹ́mi sí ìyá ọkọ, tí wọ́n máa ń fún yín ní ìṣòro ni, tí wọ́n jẹ́ ẹ̀sinmi ni?
Ṣòro tó pọ̀.
Irú ìṣòro wo?
Àwọn mi ní interest mọ́.
Mọ́ ọ.
Side ibo lẹ máa ń kiri kùnú lọ?
Láti Àgbájé.
Àgbájé.
Ni màá ti rìn dé Ẹlẹ́yẹlé.
Ẹlẹ́yẹlé.
Yeah.
Ẹ̀jẹ̀ láwọn oríṣiríṣi àwọn ṣọ́ọ̀bù kan wà tó yẹ pé yes, customer àwọn nìyí, tẹ́ kiri lọ bẹ̀ láàárọ̀, tẹ́ bá ṣáà ti ń lọ, ẹ ṣàyàbẹ̀, wọ́n rà lọ́wọ́ yìí, yàtọ̀ sí àwọn ará títì tí wọ́n máa pè yín. Ẹ̀wọ̀n kẹ́ ti ní àwọn ready made customer.
No. No, ní gáràjì gangan ni mo ti máa ń dúró.
Tẹ́ dúró sí.
Yeah.
Gáràjì àwọn èdè mọ́ nínú.
Rárá o, kò rí bẹ́ẹ̀.
Rárá, ìwò ṣe mọ tí mò ń sọ ni?
Kò rí bẹ́ẹ̀.
Kí lẹ rò pé mò ń sọ tẹ ní òrí bẹ́ẹ̀?
Ah, ó ti yé mi.
Ó yé yín, ọmọ ọgbọ́n ni yín, ọmọ ọgbọ́n ni yín. Ah, kò wá ní pé ẹ ṣé wàá fáwọn ọmọ lẹ̀ sọ́dọ̀ rẹ̀?
Mi ì lè fi wọ́n lẹ̀.
Bó ní ti wá ṣe, òun náà jẹ́ ṣe tán àti fọmọ rẹ̀ lẹ̀. Bó láti á ṣe, kò ṣe tán àti fọmọ rẹ̀ lẹ̀, ẹ̀yin sì fẹ́ máa lọ. Kò sí abẹ́ yín náà ni, àárọ̀ yín náà ni, á ṣe gbà ní. Let her explain a little bit of okay. Mo ti ní kí wọ́n sọ ọ́. Ẹ tiẹ̀ sọ nǹkan tó burú jù tí wọ́n ti ṣe tẹ́ ẹ fi lè dúró sọ́dọ̀ wọn mọ́.
Mo ti suffer a lot, mi ì ṣe mọ́.
Irú Sufferness wo?
Mo ṣọmọ ọ̀dọ́ lọ́kà pẹ̀lú ọmọ oṣù 2 lọ́wọ́.
Iṣẹ́ kí ló ń ṣe ń gbà náà?
Mo ṣọmọ ọ̀dọ́ ní rice tó ń ta rice, ta ẹ̀wà, ta kìnní lójú títì pẹ̀lú ọmọ oṣù 2 lọ́wọ́. Mi ì ṣe mọ́, I'm tired.
Ṣé gbogbo yẹn, àǹtí, gbogbo yẹn, ẹ lọ bí àwọn ìyá wa, gbogbo àwọn tó ń gbọ́ wá lè wọ́n ṣe tó burú jù bẹ́ẹ̀ lọ.
Ó yàtọ̀ síra wọn. Ẹni tí wọ́n ní tí èèyàn bá fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Ó yàtọ̀ síra wọn o.
Wọn kì í support yín.
Kò sí support kankan fún mi, nothing, nothing. Tí n bá tún wá ṣiṣẹ́, tí n bá ṣiṣẹ́, tí n bá kówó fún, ìṣekúṣe ló ti bá mi fi ṣe owó. So mo fẹ́ live life láti ìgbà tí ó ti tó 2 years nísìnyí tá a ti wà nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ò kì í ṣe pa ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Láti 2 years láti ń fa gbogbo nǹkan yìí, gbogbo ẹ̀ tó wá dojú rí pátápátá ẹ̀. Odidi one years ni mo fi ṣiṣẹ́ ní Fúnṣọ́. Mo gba 30,000 lóṣù. Lẹ́yìn pé mo ń gba 30,000, tún lóye tí mo máa ń rí ní normal normal day pé à lójúmọ́, olóye tí mo máa ń rí. Owó oṣù àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbà ní Fúnṣọ́ pẹ̀lú owó tí mo rí, ó jẹ́ 70,000. Mo kó ọ́n láwọn fẹ́ ṣiṣẹ́ kan ṣọ́ọ̀bù, owó táwọn fẹ́ lò tó kíní kan kí n yá wọn, àwọn ni mo kọ́kọ́ kó fún o. 70,000, mi mọ ibi tó wọ̀dọ̀ ní àìmọye owó báyẹn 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 báyẹn. Nígbà tí mi ti mọ̀ pé èèyàn máa ń save owó, èèyàn fi máa ń ṣe nǹkan fúnra ẹ̀. Ẹni owó tí mo bá ti rí, tí mo bá save, máa kó fún wọn ni. Lẹ́nu ìgbà tí mo ti dá dúró, tèmi gan ti mọ̀ pé yes, nǹkan téèyàn ń fowó ṣe, èmi gan ti mọ̀ nǹkan tí mo ti gbé ṣe inú ayé mi. Mo ti táyà, mi ì ṣe mọ́, mi ì tiẹ̀ ṣe mọ́. Mi ì tá bá jọ wà pọ̀, ẹ lọ́mọdé kéèyàn kan para wa náà méjèèjì, torí èmi ti táyà pé ẹ òkì nà ẹ̀ kan lọ́nà mi àìmọye nínà. So mo tiẹ̀ ti táyà, mi ṣe mọ́.
Ẹ lè táyà o.
Ah, mo ti táyà.
Ẹ lè táyà.
Mo ti táyà.
Ẹ mọ́tò ni.
Ọ̀, ó dáa.
Tá a fi sí park.
Ok.
Mọ́tò yìí, park la fi sí.
Ó dáa.
Ẹ ní drive kankan ní jẹ́ táyà. Ah, mo ti tá a ti fà sí handbrake. Ẹ kílẹ̀ táyà. Ah, ẹgbẹ́ ẹ mi ò lọ da yín lóko wò rí.
Kàn dá mi lókòwò rí.
Kò dá yín lóko wò rí.
Mo tún ṣiṣẹ́, mo rewó jọ, mo ní kó bá mi ra fíríjì. Mo kó 80,000 fún wọn kó bá mi fi ra fíríjì.
Ó tún náà.
Wọ́n rà á. Ìgbà tán ra fíríjì, fíríjì fòníkúfọ̀lá dìde, fòníkúfọ̀lá dìde. Ìgbà tí mo wá lọ bẹ́ni tán ra fíríjì lọ́wọ́ ẹ pé mo kó 80,000 fún yín kẹ́ fi ta fíríjì fún mi, ẹ wá lọ ta dẹ́kun mágolo fún mi. Ó lé òun pọ́n kó 80,000 fóun, pé 30,000
Kẹ fíríjì 5,000 lẹ́ ń lò.
Náírà fáwọn. Lẹ́yìn ìgbà yẹn, gbà tí fíríjì yẹn ò wá dáa, mo tún dá owó fúnra mi, mo tún lọ náwó sí fíríjì yẹn. ₦80,000 ni mo lọ ná sí fíríjì yẹn. Ọlọ́run ṣe, ẹni tó bá mi ṣe kò tí ì kú, ó wà àdúgbò wa ń bẹ̀ yẹn náà ló wà, tí mo fi lọ ná 80,000 fíríjì yẹn, tí mi pilẹ̀ san kankan mọ́, tí mo lọ ná owó sí fíríjì yẹn. So ẹni tí mi ẹ wo mo ti mi ní interest mọ́ jàre.
Yes, sir. Kí ló dé tí ẹ fẹ́ yàwó, ẹ mú ẹran, ẹ so mọ́lẹ̀, ẹ ṣàpàkì fún? Ẹ fẹ́ yàwó, ẹ support ẹ láti ga. Ayé ti kúrò láyé pé mo fẹ́ yàwó, jẹ́ máa fún un ní bá ti lọ́ bá ti bọ̀, gba 1,000, gba 2,000, kó máa retí pé kọ́kọ́ máa mú wá mú wá.
Ọkọ tí ò bá fẹ́ jẹ́ kíyàwó ẹ̀ ò ṣiṣẹ́, tó kàn fẹ́ máa tó kàn fẹ́ tí ò fẹ́ jẹ́ kíyàwó ẹ̀ ní source of income kankan, ó fẹ́ ṣẹ́ gbogbo apá ìyẹ́ apá rẹ̀ pé yes, òun náà ni. A sì rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé wọ́n ṣe wọ́n excel inú ayé, síbẹ̀ náà wọ́n tún tẹríba fọ́kọ wọn. Àjọ fọwọ́wéwọ́ náà ni. Ẹ ti ẹ lé obìnrin tí mo ń wò yìí, nígbà tẹ́ ẹ dé nísìnyí gan, kó tó di pé ẹ bẹ̀rẹ̀ afẹ́, àjọ ń ṣàwàdà, òun náà ń bá yín ṣàwàdà, ẹ̀ ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé yẹ kò ṣe é erase inú ọkàn obìnrin tó bá ti ń lọ, tó ti ń pọ̀, tó ti ń pọ̀, tó ti ń pọ̀, tó ti ń pọ̀. Bó ni ìyàwó yín ṣe kówó fún yín wípé kẹ́ bóun ra nǹkan tó yẹ pé yẹ kẹ́ ẹ tún fi kún ni ẹ ná, ẹ tó wá ní ra nǹkan tó tún dáa fún, àbí kó ṣiṣẹ́? Tóbìnrin bá ṣiṣẹ́ tó wá kó fọ́kọ, ah, the next thing náà ni pé kọ́kọ́ ẹ ṣàdúrà pé yes, ah, yóò lálùbáríkà o, wọ́n náà ló ní ìjẹ́ ẹni tó bẹ́ẹ̀ fi kún. Kì í ṣe pé yóò gbà ó tún máa ná. Ẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin lẹ tí obìnrin mi wà tó yẹ pé yes, kò lágbẹ́jọ́, ṣùgbọ́n tí ọkùnrin bá ti tì í tì í tì í tì í tì í, tó bá ti débì kan báyìí, ojú ó kọ̀ là ni.
Inú ilé tó sọ pé à ń gbé, tán láàjọ ń gbé, ẹ bá ń bí wọ́n pẹ́ ẹ̀rù wọn ló wà ń bẹ̀. TV tá à ń wò, èmi mo ní DVD, GoTV, everything tó wà nulẹ̀ láti òkè dé sàlẹ̀, èmi tí mo fowó mi ra nǹkan mi lélẹ̀.
Ọ̀rá tiẹ̀.
Lẹ́yìn bẹ́ẹ̀dì nìkan ṣọ́ ni mo lè sọ pé kì í ṣe tèmi nínú ilé tá à ń gbé o.
Ọ̀rá tiẹ̀ ni. Tẹlifíṣàn wà Tiẹ̀ lọ́tọ̀ ni.
Wọ́n sọ pé àwọn ń gbélé o.
Níbo ni tẹlifíṣàn wà?
Ó wà nínú ilé.
Ní ilé èwo?
Nínú ilé tá à ń gbé.
Ní èwo ń bẹ̀?
Nínú ilé tá a jọ ń gbé.
Ṣé tẹlifíṣàn méjì ló wà nínú ilé yìí?
Ẹ Òun mẹ́ pé yàrá pé méjì, òun gbé tiẹ̀ sí.
Sí yàrá tiẹ̀.
Ẹ.
Ẹ̀yin nìkan ní yàrá tiẹ̀ àbí sitting room?
Yàrá náà ni.
Yàrá ni.
So torí kìí ṣe ilé tá a kọ́ ààrẹ ń
Fáànù tá à ń lò méjèèjì, èmi ni mo rà á.
Èmi náà ni.
Mo tún kó owó mi nígbà tí mo fẹ́ lọ ra fáànù, nígbà tí mo kọ́kọ́ fẹ́ ra fáànù, Olódó ni mo wà.
Wàláhì.
Nígbà tí mo fẹ́ lọ ra fáànù, Olódó ni mo wà. Mi lè ti Olódó wá sí Ìwó Road wá ra fáànù.
Ta ní sanwó ilé?
Àwọn ni mo kówó fún tán bá mi rà bọ́. Àwọn ní san Àwọn ní sanwó ilé.
Ta ló ń sanwó ilé?
Àjọra ní Ìwó Road ni.
Ó dáa.
Ah. Bàbá, bó lẹ ti ń ṣe yìí, ṣé ìfẹ́ ló ń ṣe yín báyìí?
Ókè sà.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀, ó lóun kówó fún mi. Ẹ rí pé mi ń sọ wọn kan bó ṣe ń sọ̀rọ̀.
Ẹ tutù ní tàbí ẹ lé?
Ó lóun kó 80,000 fún mi kí n ra fíríjì.
70.
70,000 kí n ra fíríjì.
Ẹ wá ra 30,000.
Òun lọ́ fàjọ lélẹ̀ tó ní àjọ yìí o, ohun tó ń fẹ́ fi rà lélẹ̀ yìí. Àjọ yẹn bí wá 1,000 kò dá pé oṣù kan, èmi ni mo rọ́ yòókù san àti ntẹ́mi gangan san. Tó ti yé ṣe báyìí tí ntẹ́mi gangan dá, o sì ní tó fẹ́ fi rà lélẹ̀ yìí. Fíríjì alákọ̀ọ́kọ́ tá a gbé wọlé, oníkọ̀tì ọlọ́run láti Olódó wá sẹ́lẹ̀yẹlé, adápadà láfta bíi 3 months, a tún gbé mi wá, mo tún gbé mi wá fún ẹ, o tún oní eléyìí dáa, a tún lò yẹn náà díẹ̀.
Sọ̀rọ̀ sí máìkì.
A tún lò yẹn náà díẹ̀, o tún ní kò tún dáa mọ́, a tún dá padà. Ṣé fíríjì 30,000 ní ayé ìgbà wo náà ta fíríjì 30,000? Fíríjì tí mo sì kọ́kọ́ gbé lọ́dọ̀ ẹni yẹn, tó gbé fún mi lọ́dọ̀ ẹni yẹn, is 110,000.
Ẹni ò tí kú náà, a lè lọ pé.
Kò tí kú. Tó ti yé
Ọlọ́run ẹ lè ra fíríjì 30,000 kí ni?
Ọlọ́run
Ebi tẹ bá tanná sí
Ẹni ò tí kú náà.
Ọlọ́run
ẹ bá tanná sí, yọkàn máa paná ní kò ní.
Torí ìgbà tí mo padà bẹ́ tí mo padà bẹ́ nìyẹn jà ló sọ fún mi pé 30,000 lọ kó fóun.
Lòlò lódó ń gbà náà iná wà ń bẹ̀ dáadáa.
Ẹni ò dẹ̀ tí kú wà láyé.
Ó ń lò tó ń di tó fẹ́.
Ẹ má ṣe yọnu, mo ń bọ̀.
So
Ṣe rí, kò sí bí nǹkan kan ṣe fẹ́ le tó ọkùnrin yìí, èmi ò mọ ahun akágan ọkùnrin tó bá ní à inú ilé kan ò dáa, igbá kan ò dáa, tọkọ bá tó ọkọ tó wó wà lódodo, ẹni tó bá ń tíyàn kò ìgbà tíyàn bá tó ní billions àbí millions kó tó wùwà ọmọlúàbí o, ọkùnrin wọn bá tó bá ní. Ṣùgbọ́n nígbà míì, àìníkápá tó í máa sọ èèyàn dẹni tí ó wà responsible. Àìníkápá tó í máa sọ èèyàn dẹni tí ó wà responsible. Nígbà míì sì rí, iṣẹ́ tẹ̀yìn ń ṣe, ó lè máa mú wá ju iṣẹ́ táwọn ń ṣe lọ. Kápẹ́ àbí kápẹ́tà kan náà ṣe fọ́níṣọ́ àbí Méjèèjì lẹ́ ń ṣe.
méjèèjì ni.
Èèyàn mélòó ló kọ́lé tẹ́ pé nísìnyí yẹn bá fẹ́ kọ́lé nísìnyí, wọ́n ti Wọ́n pe àwọn kan. Iṣẹ́ yẹn ò kì í ṣe kí bí iṣẹ́ yẹn ṣe ń lọ ńgbà yẹn náà ló ṣe ń lọ nísìn.
Jésù ó ti pọ̀.
Ìmọ̀ á fà á, ṣùgbọ́n kí lè rò pàwọn náà lè fi ràn ìdílé yín lọ́wọ́? Bóyá ṣe yín, ẹ mọ̀ pé tí tóbi bá ń ṣiṣẹ́, tíṣẹ́ dẹ̀ tó, tíṣẹ́ yẹn ń lọ dáadáa, ó lè máa wo ti ọkùnrin pé wẹ́ jáde wà lábẹ́ òrùlé rẹ̀, ọkọ mi náà ni, kò ní í wò bó mú wá bí ò bá mú wá, èèyàn ó mọ tọ́jú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n tí wàhálà yẹn bá pọ̀, tẹ́ pé ọkọ kò gbaná, kò ṣe bí ọkọ ìyẹn náà ò tún ríṣẹ́ ṣe lọ tààrà, yóò fẹ́ súyàn. Mọ́mi wa, ṣe rí, kò rọrùn lódodo, and I dey understand yín. Kí lẹ rò pa lè ṣe? Bóyá business yín kan lẹ fẹ́ wò pé ọ̀yá, ẹ jẹ́ pé bóyá tí n bá ríṣẹ́ báyìí ṣe, tèmi náà kùnú tẹ̀ ń sọ nísìnyí. Ẹ wo bí tẹ́ ti rìn láti jókòdó tí ẹ lẹ́yẹlé, ẹ ra gbogbo ẹ wo gbogbo tẹ́ rà pátápátá, ẹ tún wá wo straight tí stress ẹ fi lọ ta, èrè mélòó lẹ́ẹ̀rí ń bẹ̀, kí ẹ tó wá dáná fọ́mọ, kẹ́yìn náà tó jẹ, kẹ́ tó sọ pé ẹ̀yin náà tó fẹ́ ṣe oge gẹ́gẹ́ bí obìnrin, kẹ́ tó rántí àwọn màmá ńlé, bàbá, àbúrò, ẹ̀gbọ́n. Kì í ṣe iṣẹ́ kékeré. Likewise àwọn náà, kí lè pa lè ṣe? Àwọn ò fẹ́ jẹ́ kí lè ṣe rí, kò sí bóyá fẹ́ ṣẹlẹ̀ o. Tí ẹ bá ti lè pínyà, kò sọgbọ́n ẹ̀, yóò affect àwọn ọmọ méjèèjì yẹn. Àwọn ọmọ yẹn ò lè kẹ́ ẹ máa bára yín jà, kẹ́ ẹ máa bára yín jà, kẹ́ ẹ ranjú mọ́ra yín, àwọn ọmọ lè má mọ̀, ẹ lè má jẹ́ kí wọ́n mọ̀, tẹ́sí máa lo life ara yín lọ. Ṣùgbọ́n níjọ́ tẹ́yìn méjì bá ti jọ pínyà báyìí, àwọn ọmọ yẹn tí wọ́n ti experience nǹkan míì nínú ayé wọn, wọ́n ti experience nǹkan míì nínú ayé wọn, kò wá ní rọrùn mọ́ láti jẹ́ pé yes, òun náà wọ́n bá tó bá ní kò ní fẹ́ wà responsible dáadáa mọ́. Ẹ̀yin náà, ẹ̀yin bàbá yín, oríṣiríṣi nǹkan ní wàá ṣẹlẹ̀. Please, please, torí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, torí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, ntẹ́ bá rò pa lè ṣe ká fi ràn délé yìí lọ́wọ́ tí marriage yẹn ò fi ní túká, tí marriage yẹn ò fi ní túká. Kékú ṣe pé ẹ wọ́n wàhálà rẹ̀ pọ̀, igbá kan àwo kan, ẹ kẹ̀wé pé ìrònú yẹn lẹ́fẹ̀ẹ́. Tí yẹn bá yẹ ti ń ṣiṣẹ́ tó lọ ń gbà fún, tó ń ṣiṣẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ránṣẹ́, fine. Ẹ jọ, mo fọlọ́ lẹ́ẹ̀kan nísìnyí, a ní kí ká dọ̀bálẹ̀, káwọn ọmọ ká dọ̀bálẹ̀ fún ẹ kúnlẹ̀, Ọlọ́run á gbọ́, àwọn náà kúnlẹ̀. To be sincere, wọ́n nífẹ̀ẹ́ yín àkọ́kọ́, ṣùgbọ́n ihun tí ó fi ìdí ìfẹ́ rinlẹ̀, ìfẹ́ tí ò bá sí owó, Ọlọ́run má fi jẹ mí yà, dákun o, dákun, mo bẹ̀ ọ́ o. Ẹ mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ ẹ̀ pa ni, mo nífẹ̀ẹ́ ẹ̀ pa ni, kò wá sówó ń bẹ̀. Wàláì, ìfẹ́ òun ṣayé wá. Wọ́n nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ohun tí ó fi ìdí ìfẹ́ yẹn múlẹ̀, wọ́n ṣàfẹ́kùn rẹ̀, wọ́n ṣàfẹ́rí ẹ̀. Please, for the sake of the children, àǹtí mi, ìyá mi, kí lẹ sọ? Ẹ jọ̀ọ́, àwa náà dá sí i, á ràn ìdílé yìí lọ́wọ́, á ràn ìdílé yìí lọ́wọ́. Torí kò ṣe torí tiẹ̀, kò ṣe torí tiyín, torí àwọn ọmọ ni. Kì í ṣe torí tiẹ̀, kì í ṣe torí tiyín, torí àwọn ọmọ ni. Please, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bọ̀tán sọ lábẹ́ aṣọ lẹ́ẹ̀kan páwọn ò lágbára ìyàwó méjì o.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́. Ṣé ìyáálé yín kọ́?
Kì í ṣe bíi ti bẹ́ẹ̀ yẹn.
Ìyáálé yín kọ́ tó ti padà wá ni?
Owó kún padà bọ̀, wọ́n yanjú ẹ̀ bọ̀, kò tí ì yanjú.
Wọ́n yanjú ẹ̀, kò tí ì yanjú. Ẹ kì í ṣe pé ìyàwó méjì wù wọ́n tẹ́lẹ̀ láti pìlẹ̀ gan nínú ayé wọn.
Èmi wá
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́. Kì í ṣe pé ìyàwó méjì wù wọ́n tẹ́lẹ̀ nínú ayé wọn, ṣùgbọ́n tẹ́ ẹ bá wọnú ayé wọn gbà náà, ọmọ tí wọ́n bí nǹkan lè má wà. Wíwá tẹ́ ẹ wọnú ayé wọn ni wọ́n Ọlọ́run kádàrá pé kọ́mọ náà wá yẹn. Now, iṣẹ́ kí náà ṣe ẹyọ kan gan, kọ́lọ́run kó ṣàánú. Ẹyọ kan gan, iṣẹ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yìí, ẹyọ kan gan sọ́n ti rí yanjú tán kó tó di pé wọ́n fẹ́ méjì. Àmọ́ when tẹ́yìn bá ti wà well established, tíṣẹ́ yín ń lọ, ah, ọkọ mi fẹ́ yàwó méjì, fẹ́ yàwó mẹ́ta, obìnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ ní ọ̀rọ̀ àwọn àsunkún yòó káàkiri. Ọkùnrin tó bá yẹ pé yes, ó depend ayé ẹ̀ lórí obìnrin tó yẹ pé ó depend ayé ẹ̀ lórí ọkọ rẹ̀ nìkan, apart from pé ẹ wọ́n ń ṣe ọ̀rọ̀ property or no property, ìyẹn aside, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n obìnrin tí ó bá tó bá yẹ pé òun náà ń ṣiṣẹ́ rẹ̀ níwọ̀nba rẹ̀, ó jẹ́ akíkanjú obìnrin tó ń ṣiṣẹ́, tó dẹ̀ ń rí owó, tóun náà ń kò ní rí ọkùnrin wò pé fẹ́yàwó ẹ̀hẹ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ náà ni kó sáà máa sojú ṣe rẹ̀ ọ̀tán. When you are working, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ yín, tẹ́ bá ti ṣiṣẹ́ yín tó dẹ̀ ń lọ, ẹ gbàgbé. Ẹ gbàgbé. Ẹ wá gbọ́ mi sà, ẹ fẹ́ kọ̀, ẹ fẹ́ kọ̀. Ìyáálé yín náà sì rèé, wọ́n yanjú ẹ̀ lọ́wọ́. Mi mọ́ ẹ, kì í ṣe pé Ọlọ́run dá yín kẹ́ ẹ fẹ́ yàwó méjì, kádàrá ni. One, charisma yẹn ò sí ń bẹ̀ tó. Ẹ bá lọ́dọ̀ eléyìí, mo sọ lẹ́ẹ̀kan pé tí ìyáálé yín bá ẹ jẹ́ kí ìyáálé yín ọmọ o.
Ó ti mọ̀.
Ẹ ti níyàwó, ẹ ti méjèèjì ní o, kò sí o. Kì í ṣe pé yẹn yá yóò kú òǹlé kẹ́mi palẹ̀ padà wá àbí yóò ṣe gbá kan rárá. Stand on your feet, ẹ dúró lórí ẹsẹ̀ yín. Àìlówó lọ́wọ́ kò gbọ́dọ̀ pààyàn lórúkọ dà. Àìlówó lọ́wọ́ kò yẹ kó pààyàn lórúkọ dà. Ẹ jẹ́ ọkọ tán.
Bẹ́ẹ̀ni.
Àyè owó, tíyàn bá ti wà lówó lọ́wọ́, yẹn máa ń lágídí. Tíyàn bá ti lówó lọ́wọ́, yóò fagídí kún, ṣùgbọ́n agídí yẹn yóò jẹ́ agídí tó make sense. Ẹ kó gìrì mọ́, ẹ dákun, ẹ má ti fẹ́ kẹta o. Ah, mo ti gbọ́.
Kẹta tí wàá jẹ́.
Ah, mo ti gbọ́. Mọ́mí.
Sá.
Ṣé ẹ ti gbọ́? Hmm?
Ti gbọ́.
Iṣẹ́ kí ni ṣe ẹ̀yin mo bí? Ẹ̀yin mo bí tẹ́lẹ̀ náà ti gbọ́. Ẹ bá lẹ̀ ti gbọ́ níta ní ẹ fún wọn ní 500,000 nísìnyí, ṣé ẹ ní lọ́wọ́? Ṣé ẹ sanwó orí wọn?
Mo san wọn bá.
Ẹ san wọn bá. Gbogbo ohun tẹ́yìn sáà ń ṣe wọn bá, wọn bá, wọn bá ni.
Agbára kan.
Ẹ fẹ́ di bàbá àwọn bá nu, wọn bá, wọn bá, wọn bá, wọn bá. Ọlọ́run ṣàánú fún wa. Mọ́mí.
Sá.
Iṣẹ́ ti gbọ́. Ẹ wojú mi kẹ́ ẹ sọ̀rọ̀. Ṣẹ́rí àwọn kan wà tó yẹ pé a lè sọ lórí afẹ́fẹ́. A kẹ́ wò pé yes, iṣẹ́ wo ni, ṣé kùnú yẹn náà lè fẹ́ máa tà ni tí ó gbòòrò sí ni, ṣé ṣó mówó wọlé gan-an ni torí stress yẹn, àbí ẹníṣẹ́ míì tẹ́ lè ṣe àbí tẹ́ ń ṣe?
Normal, mo gbìyànjú náà, mo lérò ata.
Ẹni báyìí báyìí?
Bẹ́ẹ̀.
Ó ti bàjẹ́.
Ẹ́ńjìnì ò dáa mọ́ torí ó ti pẹ́ tí mo ti dé mọ́lé.
Tẹ́ ti lò. Tí a bá ra ẹ́ńjìnì ẹ̀ fún yín kọ́? Hmm? Má?
Mo gbà.
Yà ara ẹ́ńjìnì ẹ̀ tí ẹ̀rọ tó ń lọ ata tó tún lẹ̀gùsí ni àbí tó ń lọ èlùbọ́?
Rárá, kékeré.
Kékeré, ata nìkan ló ń lọ. Ẹ̀ léyìí tó ń lẹ̀gùsí. Ok, bọ́lọ́mbà kádàrá, ó lè jẹ́ pé wọ́n bá yẹn ra, ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ wo ẹ́ńjìn yẹn náà tí ó máa tẹ́ máa lọ ata, á bá yín gẹ̀ẹ́tẹ̀ àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nù. Kí ló ṣẹlẹ̀?
No.
Kí lẹ fẹ́ sọ?
Mo ń dúpẹ́ ni.
Ẹ̀ ń dúpẹ́ ni ẹnu yín rẹ́rìn láì sọ̀rọ̀.
Mo lọ àsìkò ẹnu mi ti tẹnu mi tẹ́rìn báyìí.
Bàbá yìí.
Ah, Ọlọ́run máa ṣeun.
Bàbá yìí. Ìwọ bàbá yìí. Yà lẹ́yìn yẹn, lẹ́yìn ẹ̀rọ ata sí ládùúgbò yẹn, ṣé kìí ṣáà pé ẹlẹ́rọ ata pọ̀? Ṣé ajé ẹ̀ máa ń wá dáadáa? Àbí tẹ́ bá ti ń ṣe?
Ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ náà, gbà tí ò ṣe ni mo kúrò.
Ẹ kó ṣọ́ọ̀pù yẹn. Níbo ni ṣọ́ọ̀pù yẹn? Ṣó súnmọ́lé?
Bẹ́ẹ̀ ni.
Èyí lẹ́gbàá ṣọ́ọ̀pù yẹn?
Nígbà pé 18,000 ni mo san gbà yẹn.
Fọ́dún kan?
Bẹ́ẹ̀ ni. Ah, 24,000.
24,000.
Wọ́n máa ti kó ṣọ́ọ̀bù yẹn kú mbẹ́, a máa wá mi ni o.
Bàbá yìí.
Máa wá mi àná ìyẹn kéré, á sì Ọlọ́run bá bí àyẹn.
Ẹ gba ṣọ́ọ̀pù yẹn. Ẹ má jà tún di ẹrù yín, má jẹ́ pé ọdún kan lẹ́wà ṣọ́ọ̀pù tí.
Mo kàn jẹ́ pé wọ́n ti kó ṣọ́ọ̀bù yẹn, wọ́n ti ta ilé tó ń sọ yẹn.
N tá ṣe lélẹ́yìí.
Wọ́n ti ta ilé yẹn.
N tá ṣe lélẹ́yìí, ṣe rí, àkọ́kọ́ ni wípé tí ẹ́ńjìn yẹn náà, ẹ ti ẹ máàkì ẹ̀, ó ti seal, kò sí ká lọ kábọ̀ lórí ẹ̀, ó ti seal tí ẹ́ńjìn ẹ̀rọ ata yẹn. One nìyẹn. Two, tó bá jẹ́ pé ṣọ́ọ̀pù yẹn, tó bá jẹ́ pé wájú ta ṣe é lò, ẹ̀já mọ̀. Tó bá jẹ́ pé ẹ máa ń láti wá ṣọ́ọ̀pù ni, ẹ̀já mọ̀, a lè mọ ohun tá a ṣe. Ṣé gbogbo tá à ń ṣe yìí, wàláì kìí ṣe torí tẹ ọkùnrin yìí o. Ọlọ́run, ìwà wọn ò dáa débẹ̀, wọn níwà kankan tó qualify láti fẹ́ ká ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n torí àwọn ọmọ yẹn gangan, ẹ jọ, á sì wàá mọ ilé yín náà. Ẹ ti gbọ́, kí ló kọ yín lẹ́ẹ̀kan sí?
Aṣáolú Mariam.
Aṣáolú Mariam, àǹtí Mariam.
Ọláníyàn Mariam ló máa jẹ́ báwọn.
Táwọn jọlá léyan.
Èmi ni.
Ah, bàbá yìí, bàbá yìí, bàbá yìí, Ọláníyàn ẹ ok.
Mariam.
Ok, ẹ wá lè wọn ní yóò kọ tí ó kọ bàbá wọn, wọn sọ kọ bàbá wọn nù ni.
Kì í sókọ bàbá ẹ̀ nìyẹn.
Yóò ó kọ kí wá ní.
Ó kọ ọkọ àárọ̀ nìyẹn.
Ẹ gbọ́ ní Aṣáolú àbí tí nǹkan Ká máa ka Aṣáolú sí i.
Pé tẹ́ bá fẹ́ rí ẹ́ńjìnì sìn báyìí.
Ìwọ bàbá yìí, ìwọ bàbá yìí. Ok, Ọláníyàn Mariam àti change bẹ́ẹ̀ nìyẹn. Ọláníyàn Mariam. Ah, ẹ̀yin náà ṣe ń já Ṣáolú, ṣé ẹni tí ó ń sẹ̀ǹdì owó sí yín ara yìí? Ẹ má já Ṣáolú mọ́, ẹ ti kú lọ́dọ̀ rẹ̀ náà. Ọláníyàn Mariam, Mariam Ọláníyàn, ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ nu. Ok, ẹ̀yin tẹ́ wàá ṣe lélẹ́yìn ọ̀hún, tá a bá ti parí, a lè sọ̀rọ̀ bí a ṣe tá a ṣe bá ṣe gbìyànjú ọ̀nà tá a gbà wá, tá a bá ti ra ẹ́ńjìn yẹn, bẹ́ẹ̀ ṣe wá gbé e, tá a dẹ̀ tẹ̀síwájú. Ẹ ti gbọ́, àtàwọn kan míì tó bá yẹ ká tún ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fìfọkànbalẹ̀. Ẹ má kódà kó jẹ́ pé 1,000 lẹ́nu, gbogbo ohun tóbìnrin bá ń ṣe, ẹ máa dá sí, ẹ máa dá sí, ẹ máa dá sí.
Mo ti ẹ̀ ní
Kẹ́ ẹ tún máa wá bá a sọ̀rọ̀ bí iṣẹ́ rẹ̀ ó ṣe máa lọ síwájú. Kẹ́ ẹ máa fún lá advice, ẹ máa bá a sọ̀rọ̀, ẹ máa bá a sọ̀rọ̀. Yóò mọ̀ pé yẹ gbogbo àtọ́ bá ti fẹ́ ronú pé nǹkan fẹ́ ṣe, yóò mọ the next person láti pè. Ọkọ mi ni ẹ jẹ́ ń pè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ebi kápẹ́ńtà lẹ́yìn sì ń ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù, ẹ máa ń kan kóló.
Ilẹ̀kùn la máa ń ṣe.
Ilẹ̀kùn alápòtí, ẹ kàpótí.
Àìkàn pọ̀tì.
Ilẹ̀kùn.
Àmọ́ nǹkan lé àmọ́
Ẹ máa kan lé, kò sí wàhálà. Ẹ ní kó ẹ ya ẹ ní ta ni ó bẹ̀rẹ̀ àwọn náà méjèèjì?
Mo lè bẹ.
Ẹ dọ̀bálẹ̀.
Náà ní bẹ bẹ́ẹ̀ ni.
Ẹ dọ̀bálẹ̀, bó o lẹ́sìn dọ̀bálẹ̀.
Ẹ jẹ́ dọ̀.
Ẹ má dọ̀bálẹ̀ inú ilé nìyẹn tí má dọ̀bálẹ̀ fún ìyàwó yẹn, kì í ṣojú ojú táyé báyìí.
Ẹ òkúta bá dọ̀nù lẹ́yìn tó bá ní mi ń dọ̀ náà, kò sí ní ta fẹ́.
No, yẹn ò sí. Tẹ bá tẹ fẹ́ dọ̀bálẹ̀ fún ẹ ní dọ̀bálẹ̀ ní gbogbo ayé wa rí i pé ẹ dọ̀bálẹ̀, ṣùgbọ́n Ẹ Gbogbo ayé ní wàá jẹ́lẹ́rìí.
kó jẹ́lẹ́rìí náà ni. Kó jẹ́lẹ́rìí.
Inú ilé lẹ́ ti dọ̀bálẹ̀, tẹ́ dọ̀bálẹ̀ nílé ẹ tẹ̀ tó ẹ dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀, ẹ kàn ẹ pẹ́ kí wọn, ẹ ní ọmọ bínú, òun náà sì gbà. Àǹtí, ẹ má bínú, ẹ ti wọ́ ọgbọ́n tí wọ́n ṣe, ó yẹ bẹ̀ wọ́n. Ẹ rárá, ṣé bí ẹ ṣe máa bẹ ìyàwó rẹ̀ ni?
Ẹ má bínú.
Ẹ̀hẹ́n, ẹ dákun, ẹ ti gbọ́, àǹtí, ẹ mọ́kì wọn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ béèrè tí ti báyìí.
Ó sápá mi lórí. Ó ti pomi inú pọ̀
Ó pò inú pọ̀. Adúpẹ́. Ẹ dìde, ẹ ti gbọ́, ẹ dìde.
Ṣé gan ni sà?
Ẹ welcome ma, ẹ ṣé ma.
Àdúgbò ní bàjẹ́.
Àmín, àmín.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.